Sí ìjà àwọn Yorùbá agitators, owó ni gbogbo ìyapa wọn. Wọn kò jà fún ilẹ̀ Yorùbá. Àkúrẹ́ àwọn ara wọn ló jà fún. Ẹ bá rí ọ̀tọ̀ Yorùbá nation, irọ́ ni tó wà èyí jẹ́ nínú ìrìn àjò táwa bá dé pé ilẹ̀ Yorùbá la ṣiṣẹ́ fún ẹnì kan. Àwọn tí wọ́n bẹ̀ yín pé oúnjẹ tẹ wà lórí íńtánẹ́ẹ̀tì tẹ́ ẹ̀ tó lè lò bí 1,000 bá wọlé nítorí owó YouTube, bí 2,000 bá wọlé nítorí owó YouTube, ìwà bàrà yín jà kò ní dá fún ọgbẹ́ yìí ẹ̀yin wèrè, ẹ̀yin àfẹ́bí wa. Èmi ìjẹ́ pé kí ẹ̀ wọṣọ, kí ẹ̀ wọ bàtà, kí ẹ pé kí ẹ̀ kọ́lé kọ́lé, kí ẹ̀ má jà bíbí bàtà. Kì í ṣe pé kí ẹ̀ wá lóyìnbó ní pé kọ́ wọ ilé àbúkátẹ̀.
A kú dédé àsìkò yìí, ẹ̀yin ìyá àti bàbá wa nílé lóko lájò lẹ́yìn odi, ní gbogbo ibikíbi tí Ọlọ́run Elédùmarè tó ti ń fún ẹ̀yin ìyá àti bàbá wa ní oore ọ̀fẹ́ àti àǹfààní láti máa gbọ́ ọ̀rọ̀ àwa ọmọ yín. Ẹ̀yin náà ẹ gbọ́ audio tí mo play yẹn. Dúpẹ́ Onítìrí ó rán Wálé Àlì jáde láti wá gbé gbogbo àwa Yorùbá Nation agitator, gbé wa ṣépè, pàápàá jùlọ àwa tí a wà lábẹ́, tí a jẹ́ original agitator, àwa tá a wà lábẹ́ bàbá wa emeritus merited professor, Professor Adébánjí Akíntóyè Stephen, àti bàbá wa Commander General Chief Dr. Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, owó baba dami ọmọjọmọlọ, general actor gbogbo ilẹ̀ Yorùbá, aláàánú mẹ̀kúnnù, ọ̀rìnkílẹ̀ mìtìtì original. Àwa tá a wà lábẹ́ àwọn bàbá dáadáa tó wà lórí òtítọ́. Dúpẹ́ Onítìrí jáde, ó ní kó wá máa fẹnu bà wá jẹ́, kó wá gbé wa ṣépè pé gbogbo nǹkan táwa ń ṣe nítorí owó ni. Ó tún wá ní kò ní dá fún òun àti gbogbo Dúpẹ́, gbogbo àwọn tó ń tẹ̀lé Dúpẹ́ Onítìrí. Ó ní kò ní dá fún gbogbo àwọn, pé ìjà táwa ń jà nítorí owó ni. Ẹ̀yin tẹ̀ ń wò wá nílé, ọ̀pọ̀lọpọ̀ yín lẹ ti pè wá, pàápàá jùlọ èmi, mo mọ tí mo fojú Dúpẹ́ Onítìrí rí nígbà tí mo bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀. Ṣùgbọ́n ẹ̀yin ẹni bí ẹni, èèyàn bí èèyàn tí a ò lè fọwọ́ rọ yín sẹ́yìn, ẹ pè wá, ẹ lè jẹ́ kí gbogbo àwa original freedom campaigner, ẹ jẹ́ ká mọ̀ pé ẹ ti mọ̀ pé 419 ní Dúpẹ́ Onítìrí, pé ẹ ti mọ̀ pé politician ló ń bá ṣiṣẹ́, pé ẹ ti mọ̀ pé character assassinator ni. Káwa fọkàn wa balẹ̀, ká má worry, ká fi sílẹ̀ pé bá ṣe ń sọ̀rọ̀ nípa ẹ̀, bá ṣe ń fún l'attention pé à ń mú popular ní nǹkan nǹkan. Ok, a dẹ̀ gbé ọ̀rọ̀ yín yẹ̀wò, a rí i pé yes, nǹkan tẹ́ sọ òtítọ́ ọ̀rọ̀ ni. Ẹni ṣé a rí i pé kò sẹ́ni tó gbọ́ kankan nípa ẹ̀ mọ́, ń kó ti parẹ́ máyé lára, pé bá ṣe ń dárúkọ ẹ̀ ló máa jẹ́ káwọn èèyàn tún máa rántí ẹ̀, torí pé ó fẹ́ bá ṣóyẹ kó rí bẹ́ẹ̀ jà. Ó wá kọlu gbogbo àwa original agitator. Ó ní kò ní dáa fún òun, kò ní dáa fún Dúpẹ́ Onítìrí, kò ní dáa fún Black Lion, kò ní dáa fún gbogbo àwọn táwọn ń gbá ọmọ Yorùbá. Kí ló fà á tó fi ń ṣe gbogbo tó ń ṣe yìí? Ó ní ṣó yẹ kó rí bẹ́ẹ̀, ó ti ń attack ìyá àwọn Dúpẹ́ Onítìrí jù. Kódà kèmí ò ń wò torí kò sí ní 1 to 200 million nu ayé, kò ṣe irú ẹ̀ nínú movement ta wà ẹ́ gan, ó sí ní 1 to 1 million débi tí màá ní mò ń wò ẹ̀. Nígbà tí mo máa jí láàárọ̀ yìí, àwọn tó send fídíò yẹn sí mi, they are more than 30 people. Kí ló ṣẹlẹ̀? Ok, mo dẹ̀ open ẹ̀. Bí mo ṣe kọ́kọ́ rí pé òun ẹ̀ mo rí pé ó wà ní bí àbí 150 view láti bí àbí close to 20 hours tí ó ti ṣe, kò ìwọ 200 view, which means Attention dóò, mo mọ̀ pé kò sínú àwọn tí wọ́n ń sọ. Honestly, ìgbéraga kọ́. Dúpẹ́ Onítìrí wọn pé kó tún wá dá ọ̀wọ̀ ọ̀wù lẹ̀ so that wọ́n á lè máa gbọ́ orúkọ ẹ̀ padà. Ẹ̀yin yẹ́n mi tẹ́ ń wò mí yìí, ó dẹ̀ mélòó sí yìí tí ẹ tiẹ̀ gbọ́ pé Onídọ̀tí exist mọ́? Kò exist mọ́, ó ti parẹ́ máyé lára. Oní ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ń attack Dúpẹ́ Onítìrí. Báwo ni kò ṣe ní attack Dúpẹ́ Onítìrí in the first place? Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ rí wípé ìrọ̀lẹ́ gbé dání? At least ṣó yẹ kó rí bẹ́ẹ̀, wọ́n wà pẹ̀lú yín for several times. Èmi yìí, mi ìfìgbà kọ́kọ́ ń wà pẹ̀lú yín láti bẹ̀rẹ̀. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ti rí òtítọ́ wípé irọ́ ni Dúpẹ́ Onítìrí gbé dání? Ṣé nígbà tí ṣó yẹ kó rí bẹ́ẹ̀ dẹ̀ ti rí pé irọ́ ni Dúpẹ́ Onítìrí gbé dání, pé ó ń wá popularity, ó ń wá attention, ṣé gẹ́gẹ́ bí ọmọlúàbí, gẹ́gẹ́ bí ọmọ Yorùbá original, gẹ́gẹ́ bí ẹni tó fẹ́ òmìnira fáwọn èèyàn ẹ̀, ṣé ṣó yẹ kó rí bẹ́ẹ̀ tún máa dákẹ́, á fi yín lẹ̀ kẹ́ máa sòṣì tẹ́ ẹ̀ ṣe lọ? Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ò lè fi yín lẹ̀, àfi tí ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ò bá kí ń ṣe original ọmọ Yorùbá ni. Ìgbà tó orí kankan sọ mọ́, o tún ta mọ́ ṣó yẹ kó rí bẹ́ẹ̀, o dúró síbẹ̀, o tún wá yàkàyàkà gbogbo àwọn agitator onítorí owó lọ ṣe ń jà. Ẹ máa wò wọ́n o, ẹni tó ní nítorí owó la ṣe ń jà yìí, ìwọ àtàwọn ìyá gbéwiri, ọmọ gbéwiri tí ẹjọ́ ń gbà àwọn èèyàn wa, ẹ mọye tẹ ní káwọn ọmọ Yorùbá dá ní $1 million. That is about one point something billion. Ọmọ àti ń dáwó látijọ́ ọjọ́ yìí. Nígbà tẹ fẹ́ bẹ̀rẹ̀ sí ní máa gbowó yìí, kí lẹ sọ fún àwọn ọmọ Yorùbá? Ẹni tó wẹ̀ bá ti pé báyìí, ẹ kìíní, ẹ kẹfẹ́ fowó gbé adélé wọlé. Mi tí ìrìbí tí wọ́n ti ń jìjà gbára tó lówó lọ́ fi gbé adélé wọlé. Ṣe fẹ́ tẹ owó sílẹ̀ káwọn adélé rí lórí ẹ̀ ní àdìbáwo? Adélé tó fẹ́ wọlé, ẹ̀yin tí ẹ ò ní structure, ẹ ò ní anything, ẹ ò kódà gan ilẹ̀ Yorùbá tẹ náà adélé rọ yín fẹ́ dé sí, ẹ níyàn kankan bẹ̀. Àwọn tí wọ́n tún tẹ̀lé yín, àwọn tó jẹ́ wípé wọn ò lè gbọ́ pé àwa kí má ti sọ̀rọ̀ sí Sunday Igboho, wọn ò gbọ́dọ̀ gbọ́ pé mass burial ó lead rally kan, kọ́ má darapọ̀ ni, kọ́ má darapọ̀ mọ́ ni. Àwọn tó jẹ́ wípé wọn ò gbọ́dọ̀ gbọ́ pé Òmeyọ̀, wọn ò gbọ́dọ̀ gbọ́ pé Ọláyọmí Kóìkì ó sì rally kan nílẹ̀ Yorùbá, kọ́ má darapọ̀ mọ́ wa. Ìyẹn àwọn tó ń bá yín ṣiṣẹ́ ńlé. Ṣé prince la fẹ́ sọ ni, àbí ta la fẹ́ dárúkọ náà? Àwọn tí wọ́n ń tẹ̀lé yín, tó máa rí wa pé a organize anything nílẹ̀ Yorùbá, tó máa fi wálẹ̀, tó máa wá bá èyí onírúurọ́ àtúwọ́ tàbí èlùbọ́ yìí. Ẹ dárúkọ nǹkan ẹyọ kan tí ẹ ti ṣe successfully láti ìgbà tẹ́ ti bẹ̀rẹ̀ orí burúkú nonsense tẹ́ ẹ̀ ṣe. Ṣé yẹ kó rí bẹ́ẹ̀? Promise wọ́n ní ìjọ táwọn bá rí i pé irọ́ lẹ̀ ń pa, ìjọ yẹn làwọn máa bẹ̀rẹ̀ sí ní làwọn máa padà lẹ́yìn yín. Wọ́n dẹ̀ ti rí i pé irọ́ lẹ̀ ń pa, so ṣé wọ́n tún gbọ́dọ̀ dúró sórí promise tí wọ́n ṣe ni? Ẹ tí ì rí nǹkan kan, ẹ fẹ́ kú lọ́wọ́. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ò lè fìyà Onítìrí lẹ̀, torí pé ìyá Onítìrí ò tí jáwọ́, kò tí jáwọ́ nùwà jìbìtì tó ń wù, kò dẹ̀ tí jáwọ́ nínú owó tó ń pa fáwọn ọmọ Yorùbá. Tí Onítìrí bá ti jáde tó wá jẹ́wọ́ fún gbogbo ọmọ Yorùbá pé ẹ má bínú o, gbogbo nǹkan tóun ṣe láti jọ ọjọ́ òun act fún yín ni o, kowó tóun ní kẹ̀dá kóun kàn fẹ́ gbowó yín kóun fi jẹun ni o. Tónítìrí bá ti lè jáde tó wá ṣèyẹ, tó wá clear ẹ̀, ṣó yẹ kó rí bẹ́ẹ̀ náà dákẹ́ ẹ̀? At least ìgbà tí ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ò tí ì rí pé òótọ́ ni bàbá wa Professor Banji Akíntóyè, òótọ́ ni bàbá wa Chief Sunday Igboho, nígbà tí wọn ì tí ì rí pé òótọ́ lọ gbé dání. Gbogbo wa la mọ̀ tó fojú àwọn bàbá yìí rí. Bó tilẹ̀ jẹ́ pé kò jẹ́ kó rí bẹ́ẹ̀, a mọ̀ tó fojú wọn rí.
Àwa ò dẹ̀ sọ pé kí ṣe ẹ kó rí bẹ́ẹ̀ dákẹ́ ńgbà yẹn, torí pé bàbá wa Professor Banji Akíntóyè máa ń sọ fún wa wípé ẹ fi sílẹ̀, tó bá yá ó máa róòtọ́. Ọ̀dẹ̀ tí róòtọ́ nìyẹn, ọ ti róòtọ́. Ó ní owó làwà ń jáàsì, owó làwà ń ṣe kinní kan. Ó di receipt mélòó tó send sí ẹ tí wọ́n náà fi fún wa lówó? At least o ṣáà kọ̀ lè máa sọ̀rọ̀ láì ṣe pé o ní evidence. O kọ̀ lè máa sọ̀rọ̀ láì kìí ṣe pé ó ní confirmation kan tó ní. Àbí ṣé o kọ̀ kú lọ́pọlọ tó kọ̀ ń jáde wá sọ̀rọ̀ fatafata fatafata? Àbí ṣé o kọ̀ ń lanu òun pàdé ni tó ń tútùkùtù síta? Ó kéré sẹ́ni tó jẹ́ kí n máa fún lésì bọ̀. Tọ́rọ̀ bá jọ̀rọ̀ ẹni á máa fèsì. Ó kéré, mo fi Ọlọ́run búra fún ẹ, ó kéré nú àwọn tí wọ́n ń sọ inú movement yìí. O ò ṣó rárá, o ò ṣó, o ò sínú àwọn tó ń sọ Wálé Àlè. Ó kéré gan, ó bíntín. Ṣùgbọ́n tí mi ìbá tètè sọ̀rọ̀ jáde, o ò ní mọ̀ pa gbọ́, torí view tó níyẹn kéré, 150 view láti bí i 20 hours tó ti ṣe show. Ó dẹ̀ lọ wá ṣẹ́ṣe. O ní àwọn kan ẹ kò tiẹ̀ ṣe àwọn kan ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ló ń bá wí náà. Oníṣó yẹ kó rí bẹ́ẹ̀ máa dúkò sórí platform ká máa búyà Onítìrí, á máa ṣe gbá, kò níṣẹ́, kò láwò. Ṣé wọ́n ló ń sanwó lé ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ni? Àbí ṣé wọ́n ló ń sanwó school àwọn ọmọ ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Àbí ṣé wọ́n ló sọ bill, gbogbo bill ṣó yẹ kó rí bẹ́ẹ̀? How is she your problem? How is she your problem? Dúpẹ́ Onítìrí, àwa mọ̀ pé wọ́n ló ń dá gbogbo orí burúkú yìí sílẹ̀. Ṣé o mọ̀ pé bó ṣe máa ń kẹ̀yìn àwọn èèyàn síra wọn nìyẹn? By now, ó dẹ̀ jẹ́ kó rí Wálé Àlè ti pé tóun náà dẹkùn bolẹ̀ mọ́ wọn bẹ́ẹ̀ tó ń tutù kùtù jáde. Ẹni kí Dúpẹ́ Onítìrí jáde, kó wá fi gbogbo ọmọ tó jáde lára ẹ̀, kó wá fi wọ́n ré pé kò ṣe kóun gbá àwọn ọmọ Yorùbá ni. Àwa ti sọ tó jẹ ká sọ la ṣe dákẹ́. A ti rí wípé ẹni tó bá tún sì ń dáwó sọ̀dọ̀ Dúpẹ́ Onítìrí by now, ó jẹ́ kí wọ́n yẹ brain ẹni yẹn wò. A ti sọ sẹ́yìn, so a ò nídìí àti tún máa sọ kankan mọ́. Bó tiẹ̀ jẹ́ pé almost everybody ti mọ̀ pé wọ́n ló ń pa, almost about 95% of the struggle, wọ́n ti mọ̀ pé wọ́n ló ń pa. Ó gbórí Ayéfẹ́lẹ́ kan ni ó ní tí 80% bá ti fẹ́ràn mi, èmi fi 20% fún wọn kọ́ máa pín. Kò tún wá kí n ṣe 80% ló wà ní under leadership ẹ̀ táwọn wà lọ́dà, about 95%. 5% yẹn gan, 5% àwọn tó ń tẹ̀lé ẹ, àwọn tó jẹ́ wípé torí owó tó ń fún wọn, àwọn tó jẹ́ wípé o kó wọnú movement yìí, àwọn tó jẹ́ wípé olóṣèlú làwọn fún ara wọn, wọ́n kọ̀ wá láàrin méjì, àwọn tó jẹ́ wípé wọn ò níṣẹ́ tí wọ́n ń ṣe, owó tó ń fún wọn lọ́ fi ń live, àwọn tó kù tí wọ́n kù lọ́dọ̀ ẹ̀ nìyẹn. At least mo wà ní platform ẹbí mẹ́ta sí mẹ́rin tí mo mọ bóyá ń lọ ń bẹ̀ up till now. Ìbò lajá dúdú wà? No, sorry, not ajá dúdú, òkàjá gan, òkàjá sì máa hunt. Ìbò lewúrẹ́ dúdú wà? Black lion, ńbo ló wọlé sí? Ọ̀rọ̀ tí ṣó yẹ kó rí bẹ́ẹ̀ sọ́jọ́ kìíní àná, ṣé kò tí ì ṣe báyìí? Ó ní tẹ bá ti fẹ́ gbówó sá lọ, ẹ máa sọ dìjà, and that exactly what is going on right now. Ẹ fẹ́ dá wàhálà kékeré kan sílẹ̀ kẹ́ lè gbé $1 million yẹn sá lọ. Ẹ̀yin lọ́mọjú ọ̀rọ̀ láàrin, ẹ̀yin ẹ̀ rówó rí. Ariwo táwa ń pa nígbà yẹn pé káwọn èèyàn má dáwó, kò kí ṣe pówó yẹn jẹ́ problem wa. Àwa ń pariwo nígbà yẹn so that kẹ má bàa gbá àwọn ọmọ Yorùbá ni, àwọn tó wà nínú òtútù, kẹlòmíì wà kárúgbó ló ń tọ́jú, ẹlòmíì wà bí nǹkan yẹn ṣe mú lọ́kàn. Ah, Ká gba orílẹ̀-èdè wa, ká gba orílẹ̀-èdè wa, ká gba orílẹ̀-èdè ló mẹ́lòmí kò sí yín lọ́wọ́. Ó tún sọ̀rọ̀ kan torí mo jot àwọn point ẹ̀ sórí ó ìfú grand. Ó tún sọ̀ kankan, ó ní àwa ò ní tẹ́lọ́rùn, òpònú ní ẹ wá alẹ́ àná. So pé mo ti ń fún ẹ ní pọ̀pẹ́ ẹ, mo ti I'm now making you to be popular pé mo sọ̀rọ̀ ẹ ní orí program. Òpònú ni ẹ. Tó bá sọ pé yóò ní ìtumọ̀, pé yóò láyọ̀ ọkàn, ṣé o mọ̀ túmọ̀ ẹ̀ ṣá? Táwa ò bá láyọ̀ ọkàn ni a ní dúró ti Chief Sunday Igboho. If we are not contented, we will not stood by Chief Sunday Igboho. Tí àwa ò bá nítẹ̀lọ́rùn, tá a bá ní ààyò ọkàn, Chief Sunday Igboho àti Akíntóyè là ń tẹ̀lé láti bẹ̀rẹ̀, àwọn náà dẹ̀ sí la wà pẹ̀lú up till now. Ìwọ àti ìyá ẹ kò ní jìbìtì, ẹ̀yin lẹ̀ láàyò ọkàn. Ajá dúdú ṣèbí ṣèbéwúrẹ́ dúdú náà àti ìjìnlẹ̀ maggot, gbogbo yín, àwọn bàbá yìí lẹ́ ń tẹ̀lé, ṣùgbọ́n torí pé ẹ̀ láàyò ọkàn ni ẹ ṣe bẹ̀rẹ̀ sí ní tẹ̀lé àtiwọ́ tàbí èlùbọ́. You are entitled to your opinion. A dẹ̀ ti fi yín sílẹ̀ nìyẹn pé tó bá yá, kojú yín á máa là lẹ́yọ kọ̀ọ̀kan. Ọlọ́run tó jẹ́ kí ṣó yẹ kó rí bẹ́ẹ̀ tètè mọ̀ pé rọ́lẹ̀ ń pa ọ̀pọ̀lọpọ̀. Ìwọ tó ń sọ̀rọ̀ yìí, ó sì máa ṣe kọjá àkọ́tí ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ṣe lọ́kọ́lẹ̀. Nígbà tí ó bá kí ṣe pé ẹjọ́ plan ọ̀pọ̀ owó tó fẹ́ gbà o, nígbà tójú ẹ bá máa là, wàá fẹ́ lè yàgbẹ́ kó dà lé Dúpẹ́ Onítìrí lórí. Bó tiẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ yín ẹ mọ̀ pé ń gbà àwọn ọmọ Yorùbá ni, but torí iṣẹ́ ẹ̀ tẹ́fẹ́ gbà ń bẹ̀. Ó tún sọ̀rọ̀ kan, ó ní gbogbo nǹkan táwa ń ṣe ó lòdì sómìnira Yorùbá. Ah, ó máa gbọ́, ó fẹnu ọra. Kí ni mo sọ? Mo ní ó gọ̀, ó fẹnu ọra, kò jábọ́ lẹ́nu mi, mú mọ̀mọ́ sọ ni, torí tí ó bá kí ń ṣe pé o gọ̀, àwa ń follow self determination, ẹ̀yin ń follow coup. We say no to coup. Ok, ẹ fẹ́ gbá òmìnira, a náà follow self determination. Ìwọ àtàwọn jàǹdùkú ẹgbẹ́ ẹ kóra yín jọ, ẹ lọ attack Amúlùdú FM, ẹ lọ attack Amúlùdú FM, ẹ hijack transmission tó ń go on. Is that not treasonable felony? Àwọn ọmọ ọlọ́mọ nísìnyí wọ́n sì wà bẹ́ẹ̀, ẹ ti gbàgbé wọn síbẹ̀ yẹn. Ẹ ń parọ́ fáwọn èèyàn kí wọ́n pé ẹ ti gbà àwọn ọmọ yẹn lẹ̀, of which irọ́ dẹ̀ lẹ̀ ń pa. Ẹ ò gbà àwọn ọmọ ọlọ́mọ sílẹ̀, torí àwọn family àwọn ọmọ yẹn sì ń sunkún. Fún ẹ̀yin tẹ́ ẹ bá mọ̀, mò ń confirm ẹ̀ fún yín nísìnyí wípé àwọn ọmọ yẹn wọ́n sì wà ní prison, ọgbà ẹ̀wọ̀n sì làwọn ọmọ yẹn sì wà up till now. Àtàwọn tó wà lẹ́kọ̀ọ́, àtàwọn tó wà n'Ìbàdàn, àtàwọn tí wọ́n kó lọ́ṣun, àtàwọn tó kó lábẹ́òkúta, wọ́n sì wà lọ́gbà ẹ̀wọ̀n bí mo ṣe ń bá yín sọ̀rọ̀. Trust me, ọ̀rọ̀ mélòó mo fẹ́ sọ tí màá parọ́? Ah, àbí ṣé àwọn tẹni ẹ̀yin tẹ́ sọ pé ọ̀nà tó fi ń gba freedom kọ́ nìyẹn? Ẹ̀yin tẹ́ lọ ń pín ọ̀pá, tẹ́ ń pín ìbọn fún àwọn èèyàn nílé, tẹ́ ní kọ́ lọ máa attack ìjọba, ṣẹ́yìn lẹ́ ṣe Yorùbá Nation ni? Tó bá bí aláìyá yìí dá, ẹ jáde pé ọ̀rọ̀ tí mo sọ nísìn pé ẹ̀ ń pín ìbọn fún àwọn èèyàn pé kò rí bẹ́ẹ̀. Tí mi bá dárúkọ ẹni tẹ́ ẹ̀ wọ́n kó pin fún wọn, tí mi bá dárúkọ àwọn tẹni kọ́ máa pè kẹ́kọ́ mi bastard, tí mi bá fi nọ́mbà wọn sórí social media, Ọlọ́run máa bá ti gbogbo yín jẹ́ ni. Àwọn bàbá wa ṣe Sunday Igboho, bàbá Professor Banji Akíntóyè, àwọn bàbá yìí wọ́n ń fọgbọ́n ṣe kínní yìí, wọ́n tẹ̀lé lánàá tí àjọ àgbáyé tí wọ́n là sílẹ̀, wọ́n tẹ̀lé ìlànà tí àjọ àgbáyé, United Nations, United Nations, wọ́n ń tẹ̀lé lánàá tí wọ́n là sílẹ̀. Of course, Nigeria is a signature to self-determination. A dẹ̀ ń tẹ̀lé lánàá yẹn, ọ̀nà táwa mọ̀ ta lè fi ṣe nìyẹn. Wẹ́rẹ́wẹ́rẹ́, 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 Ọlọ́run dẹ̀ ń fún wa ṣe. Not until tẹ́yìn olórí burúkú jàǹdùkú yìí tẹ kóra yín wọlé. A ti ẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pọ́lọ́run tí tún ti ń fún wa ní progress sí. Ẹ fẹ́ mọ̀ bí ta bá ṣẹ́ dé, ẹ lè mọ̀, torí pé a ti mọ̀ pé olórí burúkú ni yín. Bó pẹ́ bóyá, àwọn tẹ̀ ń rán kọ́ máa dalẹ̀ Yorùbá rú, a máa dárúkọ wọn. Tí mi bá dárúkọ wọn, kẹ́kọ́ mi bastard. Àwọn tẹ̀ ń rán tẹ fẹ́ máa fi daṣẹ́ bàbá Akíntóyè rú. Mo jáde ń jọ yẹn pé Ondo State páwọn, ok, as at àná bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, àwọn DSS wọ́n tún ti invite àwọn kan ní Ondo State. Ẹ wá ní kí n má dárúkọ ẹ̀yin tẹ̀ ń dalẹ̀ Yorùbá, ẹ̀ ní ṣoríire. Látòrí Dúpẹ́ Onítìrí dórí Black Goat, ẹ̀yin tí wọ́n dẹ̀ rán náà, ẹ ò lọ́pọlọ, torí wípé ẹ mọ̀ páwọn people wọ́n fi yín rúgbó ni. Èèyàn mélòó ló lè jáde nu yín ń gbé Gbòho gbébọn fóun pé kẹ́ lọ da ìlú rú? Chief Sunday Igboho ní ṣe láéláé, wọn ò ní ṣe láéláé, torí abiyamọ ni wọ́n. Wọn ò ní wọ́n yàn lọ síbi tí wọ́n ti máa pa. Bẹ́ẹ̀ mo sọ fún yín. Ẹ mọyì àwọn ọmọ tí wọ́n náà ti kú sínú prison sìn nínú àwọn ọmọ tí ẹ rán lọ sí Amúlùdú FM. Ẹ mọyì àwọn tí wọ́n ti kú nu wọn. Ẹ ní ṣoríire. And ẹ̀yin tẹ́ wà nílé, bóyá bí ẹ̀yin máa wà bí mẹ́fà kan tí Onítìrí ń lò, we know you. A mọ ẹ̀yin tó nítìrí ń lò. Ó dẹ̀ sì máa dé stage tá a máa dárúkọ yín. DSS á pick yín up, torí Yorùbá Nation kì í ṣẹgbẹ́ jàǹdùkú. Yorùbá Nation is a liberational movement, not a terrorist group. A ò dẹ̀ ní fi àyè gba kẹ́yìn kan kẹ wá sásábẹ́ wa, kẹ lọ máa digun jalè, kẹ máa jíyàn gbé, kẹ máa náà ṣe Yorùbá Nation. We are not gonna take it. Tí ó bá ní nǹkan tó ṣẹlẹ̀ l'Ondo State, ṣáwọn DSS ṣọ́ máa invite Ọmọlúkà? Apart from Ọmọlúkà sí, mo tún gbọ́ from make confirm information pé wọ́n ní màá nǹkan ó ti lọ pè àwọn DSS nísì tí wọ́n náà ti, bóyá wọ́n ti gbé àwọn guys kan l'Ondo State nísìn, àbí wọ́n fẹ́ gbé wọn. Tó bá possible, mo lè gbé ẹnìkan wá sórí program tó máa wá ṣàlàyé ọ̀rọ̀ yẹn. Ṣọ́nà fẹ́ bà ti yín jẹ́ ni? Ìwọ Wálé Àlì yìí, ṣé tí àwọn ọmọ tó wà ní Amúlùdú FM tó bá jẹ́ àbúrò ẹ, àbí tó bá jẹ́ ẹ̀gbọ́n ẹ, àbí tó bá jẹ́ ẹbí ẹ, àbí tó bá jẹ́ bàbá ẹ, àbí tó bá jẹ́ ìyá ẹ, wàá tún sì máa tẹ̀lé rọ́? Black Lion, don't worry, the government is gonna get you. Àwọn ìjọba sì máa mú ẹ gbà bẹ́ẹ̀, máa terrorize ìlú, because Black Lion, ìwọ gangan gangan lẹni tó rán wọn síta, tó rán wọn síta kí wọ́n lọ máa commit atrocities. Ọlọ́run dẹ̀ ṣe gbogbo aláfẹ́ tí wa gbọ́ nígbà tó kó àwọn boys Amúlùdù yìí dùn tí wọ́n ní ta ló rán wọn, tọ́ ní ta ló rán wọn pé kọ́ wá hijack radio station. Wọ́n dárúkọ Black Lion náà. Òkè jẹ́ kí n wo orí fóònù mi tí bá sì ní fídíò yẹn lọ́wọ́ tó dà kó yá ká ìmì ló wà nínú laptop mi. Kẹjẹ ẹ̀wò tó bá sì wà bí màá play ẹ̀ sínsìn kẹyìn ló ṣe èèyàn yìí. Ṣé ẹ ṣe ò pé gbogbo wa là lọ́pọlọ ni? Gbogbo wa la gbọ́n náà. And don't worry, gbogbo yín lọ máa kó lẹ́yọ kọ̀ọ̀kan, kó o lè máa da movement rú fún o, kó o lè máa da movement. Ah, ẹ ṣáà ti gba $1 million, ṣé kò tó yín ni? That is about one point something billion. Ṣé kò tó gbogbo yín pín ni? Ó tó yín pín náà. O ní àwa ṣèkọ́ tó against the movement pé à ń follow self determination. Ẹ́ ibo lẹ ti gbọ́ pé wọ́n ṣe declaration láì ṣe Ṣe pé iṣẹ́ ti débi dé àwọn ibi tó yẹ kó dé. Ẹ́ ibo lẹ ti gbọ́ pé wọ́n ṣe fake declaration rí? Declaration tẹ́ ṣe tí ó sì newspaper ẹyọ kan ṣo tó gbé, declaration tẹ́ ní ẹ ṣe tí ó sì rédíò ẹyọ kan tó sọ, that is treasonable felony. It's not even, that is treason, direct treason ni, kò ṣe treasonable felony. Gbogbo yín ló máa kó. Kínú mi dẹ̀ dùn that the Nigerian government now know the difference between Yorùbá nation and fake òmìnira nation, torí àwa mọ̀ pàwọ̀ tí gba orílẹ̀-èdè, we are still on the process, but ẹ̀yin declare pé ti gba orílẹ̀-èdè, ẹ gba orílẹ̀-èdè, gbogbo àwọn governor sì wà níbẹ̀, gbogbo àwọn House of Representatives sì wà níbẹ̀, gbogbo àwọn kàbíwèrè tí ẹ̀ làwọn ará bí yìí káwọn ọmọ ọlọ́mọ tí ẹ dọ́gbọ́n wọn lẹ́wọ̀n, ẹ lọ gbà wọ́n lẹ̀. Àbí ṣé tí àwọn ọmọ yìí tó bá jẹ́ family ajágbé, tó bá jẹ́ family ewúrẹ́ dúdú, tó bá jẹ́ family black goat, ṣé ó máa tún sì máa tẹ̀lé rọ́? Àjùmọ̀bí ò bá kù, ẹni àmọ̀rí ò bá kù. Tí ó bá rí bẹ́ẹ̀, àwọn ọmọ ọlọ́mọ ìtó ti kú sínú ẹ̀wọ̀n ti kú sínú ẹ̀nu wọn. Wọ́n má tí wọ́n kó pẹ̀lú wọn nísìn tọ́kó ní Amúlùdún FM. Tẹ́ bá wo woman yẹn, kẹ́ wo bọ́ já sí wòwò àwọn ọmọ woman yẹn sìn, wọ́n máa rí fídíò yẹn. Àwọn ọmọ yẹn nísìn, ẹ ti sọ wọ́n di ẹni tí ò níyà. Àwọn ọmọ yẹn nísìn, ẹ ti sọ wọ́n sínú ìbànújẹ́ ayérayé, torí nǹkan tí ilé ẹjọ́ charge wọn fún, nǹkan ẹ̀sùn tó lágbára ni, ẹ̀sùn tó lágbára ni. Wọ́n charge wọn fún treason, wọ́n charge wọn fún robbery, wọ́n charge wọn fún illegal possession of arm, wọ́n charge wọn fún oríṣiríṣi nǹkan. Newspaper gbé náà, newspaper gbé. Ẹ̀bà yé àwọn ẹni ẹlẹ́ni jẹ́. Ṣé ìyẹn lọ́nà? Ṣé ìyẹn ni ọ̀nà òmìnira? Ṣé ìyẹn ni ọ̀nà tó bá freedom mu? Ẹ gbogbo àwọn tí wọ́n jẹ́ strong strong people no movement kẹtí ẹ kẹfẹ́ máa rán wọn lẹ́wọ̀n. Kínú mi dẹ́ dùn pé gbogbo àwọn èèyàn wa nílé tí wọ́n jálá kíkanjú, ojú wọn ti là. Káwọn arébi pa làwọn tí wọ́n ń tẹ̀lé, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó sọ pé wọ Dúpẹ́ Onítìrí àtàwọn kàtàwọn bàbá yín pé arébi pa ní yín. Tẹ́bà kí ń ṣe arébi pa, ṣé ẹ̀ máa wùwà olóòórùn yìí? Kí ló tún sọ? Ó ní tó bá yá, wọn ò ní gbọ́. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ mọ́? Òpònú ni ẹ́. Ó fura pẹ́yìn tẹ́ ń pariwo òmìnira 2022, kó o fura pé ogbó yìí ti parẹ́ máyọ̀ rẹ̀ dì ní. Ó fura òkèwé. Tó bá kéwé ni, wàá mọ̀ pé àti àtòrí ìyá yín Dúpẹ́ Onítìrí, Mumu of Africa, látòrí ẹ̀ dórí ewúrẹ́ dúdú, dórí ìjìnlẹ̀ maggot, dórí ìwọ fúnra ara ẹ, dórí àjàkálẹ̀ àrùn àjàntúkà ń tàgbà. Ó rí pẹ́ tí ń túkà ni èèyàn nísìnyí báyìí gan. Tó bá dárúkọ pé o pé onídọ̀tí, pé Onítìrí gan, kò sẹ́ tó mẹ́ tó ń jẹ́ bẹ́ẹ̀. Honestly, ìjìnlẹ̀ maggot tó máa lo bí i 15 hours lórí YouTube, tó bá máa parí show, kó lè dìyàn bí i 800 ló máa wù, 1000. Ṣé ìyẹn la fẹ́? Ṣé òfurá pẹ́ ti payé parẹ́ máyé lára ni? Ẹ ti parí already. Kìlú mi dẹ́ dùkú, wọn náà ti parí ọ̀rọ̀, because kó tó lè sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, wàá mọ̀ pé o ti parẹ́ ni. Gbogbo yín ti parẹ́. Tó bá parẹ́, wàá sọ, o máa sọ adúrú ọ̀rọ̀ tó hit tó yẹn for 20 hours, kéèyàn káwọn tọ́wọ́ má kọjá 150. Tèmi bá sọ ọ̀rọ̀ tí wọ́n sọ yẹn, tí mo tọwọ́ bá àwọn èèyàn lójú, ìdè wine kábọ̀ sí ìbọ̀sáwà ò ní ṣe irú ẹ̀ tó rọ́mọlúwàbí làwà. Wo adúrúwọ́ tó pa sínú fídíò yẹn. Àwọn olóńgbàrà wọn jà tí wọ́n nítorí owó ni. Àwọn dárúkọ wọn, Ó tó gbangba sùn lọ́yẹ̀, òun sọ̀rọ̀ o kò lè dárúkọ ẹni tó ń bá wí. Òpònú, ó dẹpọ̀ bolẹ̀. Ó mọ ìgbà tí ó tó ẹ kó tí ń threaten mi pé wà ní kọ́ wá ká mi mọ́ Kòtónú. Ó ní soríire. Kábẹ́kúta ni mo wà báyìí, Kòtónú ti jìnnà jù torí mo ti kúrò ńbẹ̀. Ẹ̀gbáre wà sọ fún àwọn partner in crime ẹ tí ẹ kó bọ̀n fún tẹ́ wọn káàkiri, ẹ sọ fún wọn pé kọ́ wá ká mi mọ́lé. Kò ní soríire. Ó máa dé stage kan ká máa fẹ́ ní gbogbo yín síta kẹ́ ẹ̀ ní soríire. Ẹni ẹ fẹ́ wá gbá àwọn èèyàn sílẹ̀, àwọn ẹni ẹlẹ́ni tó jẹ́ pé yà ń jẹ wọ́n, tó ń pass through a lot, tọwọ́ kọ́bọ̀ tí wọ́n tún ń rí ẹ̀tún dọ́gbọ́n gbà lọ́wọ́ wọn. Ṣé ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ló ń dá Adélé dúró ní sọ́kámọ̀? Ṣé ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ṣóun ló ń dá Adélé dúró? Ṣé ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ṣóun ni ò jẹ́ kí Adélé tì wọlé? Jẹ́ káwa mọ̀ gbé wa débẹ̀, torí I see no reason why tó fi máa dájú sọ ṣó yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ kó ń jókòó 10 hours, ó ń bú Onítìrí. Ṣé wọ́n ní lọ́ọ̀yà òní? Tí ó bá ṣe pé Onítìrí ló ń ẹ jáde, ṣé wọ́n ní lọ́ọ̀yà Onítìrí? Àìgbọ́n àìlọ́pọlọ dẹ̀ ló ń dá ẹ̀ láàmú. Tó bá jẹ́ pé o gbọ́n, o lọ́pọlọ ni, ó máa mọ̀ pé pàǹṣọ́ tá a fi nàyálé ó ń bẹ lókè àjà fún yàwó. Ó mọyì àwọn tí Dúpẹ́ Onítìrí ti lé dànù. Ah, anyway, ó bẹ́ wọnú movement ní kó wà pẹ̀lú wa láti bẹ̀rẹ̀. I know that. Torí tó bá wà pẹ̀lú wa láti bẹ̀rẹ̀ ni, wàá mọ irọ́ ńlá bàǹtàbàǹtà tí Dúpẹ́ Onítìrí pa kí ó tó di pé a fún ní popularity. Tá mẹ́kòlú ẹ̀ lọ́yọ̀ọ́, Ṣàngó apá bàtà apá jọwọ́jọwọ́ etí Dúpẹ́ Onítìrí yá. Ṣàngó apá bàtà apá jọwọ́jọwọ́ etí ẹ̀. Ọmọlúkà mú wa ní movement, ó parọ́ fọmọlúkà póun láwọn àṣírí kan lọ́wọ́ tí ọkọ òun ti fi hàn òun kóun tó kú, ẹ kí ọkọ ẹ̀ tó kú. Ẹ òun mọ̀ nǹkan tá lè ṣe tó jẹ́ pé with that one single process ká máa gba Yorùbá nation. Kódà àti organize referendum, Nàìjíríà ti mì, ó ti ń shake gbà yẹn. Gbogbo ẹ̀yìn àti bàbá wa, ẹ lè confirm ọ̀rọ̀ tí mò ń sọ yìí tó bá jẹ́ irọ́ ni. Ẹ lè confirm ẹ̀ tó bá jẹ́ mò ń pa. Àti ń sọ̀rọ̀ referendum, kódà gan a ti ṣe petition tá a máa fi gba referendum, tí a fi máa jẹ́ kí referendum happen. Kó lórí burúkú ọmọbìnrin ó bẹ́ wá òun ká má worry, ká gbé petition yẹn sẹ́gbẹ́ kan. Ọkọ òun Abíọ́lá ń bó ti fà àwọn kọ́kọ́ òun póun ní ẹ̀rí pa jìjàǹgbara ẹ, ó dùn mọ́ òun nínú, ó ṣe gbá òun láwọn àṣìkò tóun bá fún wa báyìí, Nàìjíríà máa pín lẹ́sẹ̀kẹsẹ̀ láì bá wọn jà, láì ṣẹ́ ní tì adẹ̀wò pé wẹ́ ó da gẹ́gẹ́ bí bàbá wa Professor Banji Akíntóyè bí wọ́n ṣe jẹ́ ẹni tó jẹ́ wípé wọn ò fojú pààyàn rẹ̀. Tí ó bá ń ṣe bẹ́ẹ̀, ṣé irú ẹ̀ ló ẹ̀kọ́ you know? Nígbà yẹn kẹ̀dẹ̀ rèé, bí movement ṣe hot, a ò rò pé bí ó lè jẹ́wọ́ ló pa. A wò pé ìyàwó Abíọ́lá lóòótọ́, Abíọ́lá move around the world tó dẹ̀ ṣe pẹ̀lú àwọn alágbára, so I believe pé ó possible. Ó mọ irọ́ tí Dúpẹ́ Onítìrí ti panu movement yìí, ó mọ iye nǹkan tí ṣe ẹ kó rí bẹ́ẹ̀ forí kó torí Dúpẹ́ Onítìrí kó wá ní kó dákẹ́. Ẹ ti ya wèrè, ẹ ti ṣe kí ni, ẹ ti ya wèrè. Tó bá yẹ kó lọ́pọlọ nílàákàyè ni, wàá mọ̀ pé rẹ̀ ní bẹ́ẹ̀ sọ̀rọ̀. Ó tún sọ̀rọ̀ kan, ó ní nígbà tí wàhálà, ó ní Dúpẹ́ Onítìrí ṣe gbogbo nǹkan kẹtẹ̀ jẹ́ kí n sọ ní English. He said Onítìrí do everything to protect Ṣóyẹ kó rí bẹ́ẹ̀. Òpònú ni ẹ́. Onítìrí kò ṣe gbogbo nǹkan láti protect Ṣóyẹ, ó fẹ́ bà ti Ṣóyẹ kó rí bẹ́ẹ̀ jẹ́ ni. Bẹ́ẹ̀ ni Ọlọ́run dẹ̀ ló dé tó jẹ́ kó ju Ṣóyẹ kó rí bẹ́ẹ̀ là pé Dúpẹ́ Onítìrí yìí ọ̀fọ́n ni, pé a ní ní Aníní tí ẹ ju Aníní lọ, daylight robbery. Oyènúsì gan bẹ́lẹ́gbẹ̀ẹ́ Dúpẹ́ Onítìrí. Gbogbo yín lẹ mọ̀ family tí Onítìrí ti wà náà. Gbogbo yín lẹ mọ̀ àwọn tó yí Onítìrí ká. Kẹ́ mọ̀ tán wọn náà, kò dìgbà tí a ta bá ṣẹ̀ṣẹ̀ sọ. Ẹ mọ̀ ìtàn bàbá Onítìrí, ẹ mọ̀ ìtàn àlè Onítìrí náà. Ẹ kẹ́ mọ̀ kọ́ táwọn fún ara wọn ṣe fún wa lè Yorùbá, kẹ́ mọ̀ tó fojú wa rí náà. Tó bá pè ní Ṣìnà Rambo, ara Ṣìnà Rambo gan bẹ́lẹ́gbẹ̀ẹ́ Dúpẹ́ Onítìrí. Tatúlá tún lè sọ náà, Aníní no, Oyènúsì no, Àlàní Pamọ́lẹ́kùn, gbogbo àwọn tí mò ń dárúkọ yìí gan, wọ́n ń bẹ́lẹ́gbẹ̀ẹ́ Dúpẹ́ Onítìrí. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, gbogbo yín lẹ mọ̀ ọ̀tọ̀ àwọn tó kọ níṣẹ́ náà. I don't have to mention name. Ó ní Dúpẹ́ Onítìrí ṣe gbogbo nǹkan láti protect Ṣóyẹ kó rí bẹ́ẹ̀, pé kí ti ṣe yẹ kó wọ́n bá kíní kan, gbogbo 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 irọ́ díẹ̀. Ṣé Ṣóyẹ kó rí bẹ́ẹ̀ wá jọmọdé ni? Ṣé wọ́n jọmọdé? Now he said Ṣóyẹ kó rí bẹ́ẹ̀ should stop ẹ. Ó ní, he said Ṣóyẹ kó rí bẹ́ẹ̀ should, he said, Wale Ali said Ṣóyẹ kó rí bẹ́ẹ̀ should stop exposing Dúpẹ́ Onítìrí. Can you imagine? Kí Ṣóyẹ kó rí bẹ́ẹ̀ yé tú àṣírí Onítìrí mọ́? Can that be possible? Ṣé wẹ̀ lè possible? Ẹ sọ fún mi, kò lè possible, torí pé tí Ṣóyẹ kó rí bẹ́ẹ̀ gan bá dákẹ́, àwa ọmọ Yorùbá kan àtún bẹ̀rẹ̀ sí ní máa fojú ọ̀dàlẹ̀ wo Ṣóyẹ kó rí bẹ́ẹ̀. Ṣóyẹ kó rí bẹ́ẹ̀, go on song, go on song. We love what you are doing. Nǹkan tẹ́ ń ṣe, a nífẹ̀ẹ́ sí. Yes, àwa kan nífẹ̀ẹ́ sí bó ṣe ń tú Dúpẹ́ Onítìrí síta. Yeah, torí Ṣóyẹ kó rí bẹ́ẹ̀ rí ìyá Onítìrí tán. Ó ní Wale Ali said people should stop giving Ṣóyẹ kó rí bẹ́ẹ̀ money and support. Òpònú ni ẹ́. So kọ́ má fún Ṣóyẹ kó rí bẹ́ẹ̀ lówó mọ́, kọ́ máa sanwó yẹn sínú òmìnira 2022. Ó mà ṣe. Ẹ wo ká ní jù báyìí lọ. Once again, my name is Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì, aka Mass Burial for the Bad Leaders, aka Alogun Mashika, aka Mass Gloria for the Good Leaders. Oòduà gbéwà kò ní gbé ọ̀dàlẹ̀. Ẹ má gbàgbé láti like, share, comment, kẹ́dẹ̀ má gbàgbé àti subscribe, kẹ́dẹ̀ tan notification yín so that tá bá ti ń ju fídíò síta, ẹ máa wà náà tó máa kọ́kọ́ bá máa rí. Ìgbòho òòṣà, iṣẹ́ rẹ̀ ń tẹ̀síwájú.
Wà á ti máa gbọ́ ọjọ́ ọjọ́ lọ́rọ̀. This is Baba Ifa Gẹ́rù Master. Yorùbá Nation kì í ṣe OPC o. Torí pé kí ni jẹ́gbọ́jà bá lé lọ́gẹ̀dẹ̀ ya. Ìtẹ̀kùtẹ̀ náà tẹ ọ̀pọ̀ lọ́dún títì. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ti wo eré wa síbi kíkí ó bá yóò ibi ó dẹ̀ bá yín. Torí pé kí ni Yorùbá Nation no going back. Yorùbá Nation
never going back.
Àwa ọmọ ìlànà Oòduà lásán bẹ́ẹ̀, wọn ò ní gbàṣẹ wá ṣe. Yorùbá Nation ò ní padà sẹ́yìn o.
Olúwe owó bàbá dábì.
Ìgbòho ṣá, Ìgbòho ṣá, olórí lẹ́sìn Ìgbòho ṣá.
Ẹ̀wọ̀n ọkọ̀ Fúlàní.
Èsù
Ó sá.
Ìgbòho ṣá, Ìgbòho ṣá.
Kéwúrẹ́ léwúrẹ́ sọ̀rọ̀, kálágùntàn máa gùntàn so. Ojúlẹ̀kùn wá o, ìmúlẹ̀kùn lé. Nation, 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 bàbá ló ní kẹ́ máa sọ̀rọ̀ jù. Àwa ìyàwó Olúwa o, àti wá ìrọ̀bà torí olúwa omi lékè omi, òṣì bàtà nílékè odò. Àti pé iṣẹ́ mọ̀ pé 100 ọdún làdàdà láàrin ilẹ̀ Yorùbá pẹ̀lú ilẹ̀ ọlọ́run funfun ó sì ti pé nìyẹn.
Yorùbá ò ṣe é mọ́.
A ò ṣẹrú mọ́.
Ànàpá ń bẹ yẹ̀ o. Ìgbòho Òòṣà o.
ló ṣá.
Share, comment, kẹ́ subscribe. Ẹ̀yin tí Ọlọ́run bá dẹ̀ bùkún fún, kẹ́ fún wa ní super chat and super sticker. Ẹ dẹ̀ lè support wa financially, of course. Ọmọ yìí ni wá. Support the good journalism through super sticker and super chat. Fẹ́yìn tẹ́ bá ní ìpolówó ọjà, ẹ pè mí sórí +22957747970. Lẹ́ẹ̀kan sí, +22957747970. Ẹ pè mí kájọ sọ̀rọ̀. Fẹ́yìn tẹ́ bá dẹ́fẹ̀ẹ́ pè mí, tẹ́kọ̀ wò pé jẹ́ kí n ṣàánú ọmọ ìjà yìí, ẹ support wa sórí account number yìí: 0214168704, 0214168704, 0214168704, GT Bank, Williams Olúwatósìn Zanu. God bless you all. I love you all, ma and sir.